Aláròye máa wí o.
Àṣírí tú, iléeṣẹ́ tí wọ́n ti ń ta ọmọ làwọn eléyìí dá sílẹ̀ lẹ́dọ̀. Ìyàwó gómìnà ìpínlẹ̀ Edo, abilékọ Besti Obaseki, ti ní dandan ni káwọn túṣu désàlẹ̀ ìkòkò lórí àṣírí àwọn afurasí ọ̀daràn kan tí wọ́n dá iléeṣẹ́ tí wọ́n ti ń fún àwọn obìnrin lóyún tí wọ́n sì ń ta ọmọ tí wọ́n bá bí fáwọn oníbàárà tí wọ́n ń lo àwọn ẹ̀jẹ̀ ọ̀run náà láti fi ṣoògùn owó. Obaseki sọ̀rọ̀ yìí lópin ọ̀sẹ̀ tó lọ yìí lọ́jọ́ Àbámẹ́ta Sátidé ogúnjọ́ oṣù keje ọdún yìí nígbà tó ń báwọn oníròyìn kan sọ̀rọ̀ nílùú Benin nípínlẹ̀ Edo. Òpin ọ̀sẹ̀ ọ̀hún làwọn ọlọ́pàá lọ ya bo iléeṣẹ́ aṣọmọta ọ̀hún tó wà lágbègbè Ìpòbà Hill nílùú Benin. Ó ní àwọn ọmọbìnrin márùn-ún tọ́jọ́ orí wọn kò tí ì pé 20 ọdún ni wọ́n bá nínú ilé náà. Gbogbo wọn ni wọ́n ti di abara méjì, wọ́n ti lóyún gẹ̀rúgẹ̀rú. Aláròye gbọ́ pé agbègbè ilẹ̀ Ìgbò àti àjìdùn gúúsù ilé wa ni àwọn ọmọdébìnrin náà ti wá. Níṣe ni àwọn olókoòwò ọmọ bíbí tà náà há wọn mọ́nú ilé ọ̀hún tí wọ́n sì ṣètò àwọn géńdé tó ń kó ìbásùn fáwọn ọmọdébìnrin náà títí tí wọn yóò fi lóyún tí wọn yóò sì bímọ. Wọ́n ní àfúrásì ọ̀daràn kan, Rachel Osagiede, tó ti wà lákọlò àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ báyìí ló dá iléeṣẹ́ náà sílẹ̀ pẹ̀lú olùkú rẹ̀ kan tí wọ́n pè ní Mama Harriet tóun ti na pápá bora. Àwọn agbófinró sì ń wá a lójú méjèèjì. Ìyàwó gómìnà ní ìyàlẹ́nu ló jẹ́ fóun láti rí irú ìwà àbèṣe bẹ́ẹ̀ tó ń lọ láàrin ìlú. Ó ní àwọn ọmọdébìnrin mẹ́rin ni wọ́n bá ní ipò ìlóyún nígbà tí ẹnì karùn-ún ṣẹ̀ṣẹ̀ bímọ lọ́jọ́ túsídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tó kọjá. Iṣẹ́ abẹ ló sì fi bímọ náà. Níbi tí wọ́n ká Rachel, obìnrin tó ní iléeṣẹ́ náà mọ́, oríṣiríṣiì nǹkan èlò tí wọ́n fi ń gbẹ̀bí lọ́sibítù ni wọ́n bá níkàáwọ́ rẹ̀ àti àwọn oògùn apàrora tó lòdì sófin. Bó tilẹ̀ jẹ́ pé wọ́n lóbìnrin náà ní nọ́ọ̀sì olùrànlọ́wọ́ lòun, àmọ́ kò níwèé ẹ̀rí kankan. Wọ́n ló sọ pé ìlú Iléṣà nípínlẹ̀ Ọ̀ṣun lòun ti kọ́ṣẹ́ nọ́ọ̀sì àti gbígbẹ̀bí. Ọmọléèwé ìpele SS1 ní ọ̀kan lára àwọn ọmọbìnrin olóyún náà, Blessing Udu ló porúkọ ara ẹ̀, ẹni ọdún 17 péré ni. Ó jẹ́wọ́ pé ìlú Òwèrì nípínlẹ̀ Imo ni wọ́n ti fẹ̀tàn mú òun wá sí Ẹdó. Ó ní ẹ̀gbọ́n òun obìnrin ló fa òun lé àwọn olókoòwò burúkú náà lọ́wọ́ lẹ́yìn táwọn géńdé kan ti fipá bá òun láṣepọ̀ tí wọ́n sì fún òun lóyún. Bákan náà ni ọmọbìnrin míì, Gift Harrison, ẹni ọdún 16, ọmọ bíbí ìpínlẹ̀ Akwa Ibom. Ó ní ìlú Port Harcourt ni ọ̀gá àwọn ti gán òun lápá tó fi mú òun wá sí Ẹdó fún iṣẹ́ burúkú náà. Ibẹ̀ ni wọ́n ti fún òun lóyún, òun sì ń retí àti bímọ láìpẹ́. Abilékọ Obaseki ti ní gbogbo àwọn tó lọ́wọ́ nínú ìwà ọ̀daràn yìí àtàwọn míín tí wọ́n ń ra ọmọ náà lọ́wọ́ wọn làwọn máa mú táwọn sì máa fojú wọn balẹ̀-ẹjọ́ láìpẹ́. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV.